Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ bá mi tètè share kínní yìí. Ẹ bá mi tètè share. Òru la wà. Gbogbo àwọn boys, gbogbo àwọn ológun tó bá wà káàkiri nílẹ̀ káàárọ̀ oòjíire, ẹ jọ̀ọ́, ọ̀nà tẹ́ ẹ bá wà, tẹ́ bá wà nítòsí ilé Sunday Igboho, àwọn army tí ń yìnbọn ní ilé ẹ̀ báyìí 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 báyìí. Wọ́n dẹ̀ yìnbọn yẹn gidi gan ni. Wọ́n yìnbọn yẹn ní ilé Sunday Igboho gan báyìí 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 báyìí. Ẹ bá wa share kínní, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ bá ti sùn, tẹ́ bá wà ní Nàìjíríà, àsìkò tá a wà yìí, ilé Chief Sunday Igboho ó ti wà under attack. Ṣé ti rí pé ìjọba gangan fúnra náà lọ wá wàhálà? Jẹ́jẹ́ ni wọ́n lọ wá wàhálà. Ṣé rí pé àsìkò yìí ní àsìkò tí gbogbo ọmọ Yorùbá tí a gbọ́dọ̀ sowọ́pọ̀? Tá a bá ń sọ̀rọ̀, wọ́n á ní ká gbẹ́nu sọ̀rọ̀. Tá a bá ń sọ̀rọ̀, wọ́n á ní ká má sọ̀rọ̀. Jẹ́jẹ́ ló jókòó pẹ̀lú peaceful rally, kò délé wọn, kò délé anybody. Wọ́n ti kó sójà, bóyá Fúlàní ni o, bóyá sójà àjọba ni o, àmọ́ báyìí. But now, right now, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn yẹn gidigidi. Wọ́n yin tatatata gidi gan ni. Gbogbo ẹnikẹ́ni tó bá wà, tó bá jẹ́ ọmọ ológun, ẹ jọ̀ọ́, tó lọ lọ́hùn, ẹ lọ bá wa surround area yẹn. Tí ó bá dá yín lójú, ẹ dúró tì wọ́n, nítorí pé jẹ́jẹ́ náà ni a wà nílé, wọ́n dẹ̀ ń wá ogun. Ilé Chief Sunday Igboho ó ti wà ní under attack right now. Ilé Chief Sunday Igboho ó ti wà ní under attack right now. Ilé Chief Sunday Igboho ó ti wà ní under attack right now. Everybody, ẹ jọ̀ọ́, ẹ share kínní. Eléyìí ò ń sọ̀rọ̀ yẹ̀yẹ́, kò dẹ́ ń sọ̀rọ̀ ọ̀nà ẹ, kò ṣe ọ̀rọ̀ wọn ní àbídẹ́sẹ̀. Mo ti gbà kọ́ aago mi ń ring ring ring, àwa gan ò lè sùn. Ilé Chief Sunday Igboho ó ti wà ní under attack by the soldier, military or whoever, Fulani, we don't know, but they are shooting. Wọ́n yìnbọn yẹn gidigidi gan, débi pé Lady K tó ń ṣe show gan, à ń gbọ́ pé ìbọn yẹn ń dún. Ẹjọ́ torí Ọlọ́run, èèyàn, gbogbo ẹ̀yin ọmọ ogun, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin OPC, OPU, Afẹ́nifẹ́re, this is the time. Ṣe ti rí pé ó ti tó àsìkò tí a gbọ́dọ̀ dìde láti jà? Ṣe ti rí pé ó ti kúrò ní àsìkò pé à ń ṣeré? Ẹ ti kúrò, ti kúrò ní àsìkò pé à ń ṣe àwàdà. Ẹ ti rí pé ó ti kúrò ní àsìkò pé à ń ṣe yẹ̀yẹ́. Àsìkò tá a wà yìí kò ṣe àsìkò yẹ̀yẹ́ mọ́. Ilé Chief Olóyè Sunday Igboho ó ti wà ní under attack báyìí. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n sì ń yìnbọn ní ilé Chief Sunday Igboho. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ẹ dìde. Àti ń rọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ láàní rí láàrí ṣe, àti ń rọ́wọ́ yín o. Gbogbo ògbésẹ̀ tẹ́ gbé, wọ́n ti lọ attack ilé Chief Sunday Igboho. Bóyá ọmọ olè ni wọ́n ní o, because ọ̀nà kó uniform, uniform náà wọ̀, àmọ́ torí àdá olè mọ̀mọ́ pẹ̀lú uniform, àdá ìjọba mọ̀mọ́ pẹ̀lú uniform, àmọ́ ọlọ́pàá mọ́ pẹ̀lú uniform. But lọ́wọ́ yìí, wọ́n yin ìbọn gan gidigidigidigidi gan ní èní. Ṣé ti rí on the ó ti di on the 1st of July, nítorí nǹkan tá la máa ṣe ilé iṣẹ́. But alihamdulilayi, Chief Sunday ò sílé, but wọ́n yin ìbọn gan gidi gan. Kí ló ń ṣe àwọn èèyàn tó máa ń sọ̀rọ̀ ìwọ ní how do you know it's Nigeria Army? À ń sọ pé wọ́n wọ uniform. Àwọn tẹ́ ẹ̀ bá lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ, kẹ́ get out kó lórí page. Èwo ní how do you know? Irú stupid question wo nìyẹn? Wọ́n kó aṣọ wọ̀. Ẹgbọ́n Yorùbá tí mo sọ, àmọ́ bóyá army ni wọ́n, àmọ́ bóyá olè ni wọ́n, àmọ́ bóyá ọlọ́pàá ni wọ́n, but wọ́n wọ uniform. So any ìlú tó bá dẹ̀ ti wọ uniform, ó confirm pé ibẹ̀ ni, but àmọ́ bóyá àwọn ni àbáwọn kọ́. That is not what we talking about now. Ẹ̀yin èèyàn, ẹ la ọpọlọ yín. Nǹkan tá à ń sọ ni pé ẹ ṣí ẹ kó lè kan àwọn ìjọba lọ́wọ́ yìí pé they attacking Sunday Igboho. Ṣẹ́ ti rí ẹni tí ò bá wọn jà náà attack, ẹni tí ò bá wọn fa wàhálà náà lọ́wọ́ attack. Wọ́n ṣẹ̀ṣẹ̀ mú Nnamdi Kanu lánàá, so wọ́n fẹ́ wò pọ́n lè mú Sunday Igboho náà lénìí, bọ̀ pẹ̀lú ẹ̀ náà, àwọn ọmọ ogun dúró tán, wọ́n dẹ̀ ń bá wọn pò lọ́wọ́ báyìí. Ẹ̀yin èèyàn, ẹ ṣí ẹ̀. Eléyìí ò ṣe wọ́n ní dẹ̀ ń ṣe, kò dẹ̀ ń ṣe irọ́. Ilé Chief Olóyè Sunday Igboho ó ti wà attack. Ààrẹ Gani Adams, ẹ gbọ́, wọ́n ti attack ilé Chief Sunday Igboho. Gbogbo ẹ̀yin OPC, gbogbo ẹ̀yin Àgbẹ̀kọ̀yà, tẹ́ ẹ bá lágbára, ẹ wake up, ẹ sùn, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ó serious gan, because ẹni tó bá rí the way tí wọ́n fẹ́ ń shoot ní orí show ẹ Lady K, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá rádaràda. Wọ́n shoot gidi, odidi bíi 10 minutes sí lady yẹn fi ń ṣe show sí 15 minutes, ìbọn yẹn ò stop. Àwọn boys náà dẹ̀ wà nulẹ̀ bọ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, wọn ò ní rí nǹkan kan mú kúrò ńbẹ̀ yẹn. Àwọn náà máa jẹ̀bi bọ̀. Ṣe ti rí nǹkan tá à ń sọ o? Ẹ ti rí jẹ́jẹ́. Ẹ wá ní kò ní da fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ bá ní àní lọ.
Gbogbo yẹn ní rájẹ́ ṣe ìbọn náà fi máa ká ẹbí yìí mọ́lé. Gbogbo ọmọ Yorùbá tó bá ní àní lọ ní level yìí, ẹni tó jókòó tá a ṣe lálìpa fẹ́ gba òmìnira wa jẹ́jẹ́, ẹ wá lọ ka mọ́lé. Bóyá sójà ni o, bóyá Fúlàní ni, àmọ́ bọ̀ mo kàn ní kí n pass message yẹn sí ẹ̀yin èèyàn. Ṣé ẹ ti rí, ẹ̀yin ọmọ Èkó tẹ́ ń fọ́nbù? Ṣé ẹ ti rí pé ẹni tó máa kó rẹ̀ sí wàhálà nu yín ló máa pọ̀? Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ ti rí? Wọn ò ní ṣe rally lẹ́kọ̀ọ́. Ṣe fẹ́ gbọ́? Èkó yìí yẹn máa mú dání, torí ibi tá à ń babọ̀ yìí sìn, ẹ̀ ń claim pé ẹ̀ ń ṣe Yorùbá nìyẹn bọ̀. Àsìkò tá à ń ṣe é sìn, ó ti ń di kínní. Gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin alágbára tẹ ní pé kí wọ́n má rí, ká má rí Yorùbá Nation gbà, ó kù yín, ó kù Ọlọ́run. Bàbá yìí Buhari dẹ̀ ti jáde, ó ní kẹ́ ẹ lọ tún ìlú iṣẹ́ ẹ lè jókòó sẹ́kọ̀ọ́ kẹ́ máa pàṣẹ. Àmọ́ wíwíwí ẹlẹ́ẹ̀gbọ́, asọsọsọ ẹlẹ́ẹ̀gbà, ẹ fi ọ̀tẹ̀ sílẹ̀, ẹ fẹ́ gbọ́. Ẹni ẹlẹ́ni tó gbìjà Yorùbá ó lẹ fẹ́ lọ ká mọ́sọ̀. Wọ́n fi ṣe pé amúnamdi lánàá, ẹ fẹ́ mú Sunday Igboho náà lé ní. Ọlọ́run ní fún yín ṣe, àwọn aláàlẹ̀ Yorùbá ò ní fún yín ṣe bọ́. Àsìkò tá a wà yìí sí, àṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìkọ́kọ́ ṣẹ̀ wá ń ṣẹnu rẹ́sì pé this is the time tó yẹ pé a ti mọ̀ yìí pé ilẹ̀ Yorùbá àti pín, kò sí story ń bẹ̀ because wọ́n ti kán ròrò ń lù. Kí ló dé tẹ́ ẹ lọ sílé Sunday Igboho? Kí ló dé? Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti ríran? Ṣe ti rí? Ilé Chief Sunday Igboho is under attack right now. Ire o.